Mo kí wa ní gbogbo ibi tí a ti ń wò mí. Èmi ajíhìnrere ìṣẹ̀ṣe Adébùsọ́lá Ìgúntómísìn. Mo fẹ́ pe àkíyèsí bàbá Akéwùgbà Gold sí ọ̀rọ̀ kan tí wọ́n máa ń sábà ń sọ. Tí bàbá Akéwùgbà Gold bá ń refer sí àwọn Mùsùlùmí wípé tí wọ́n bá dé Mecca, bí nǹkan bá ṣẹlẹ̀ láàárín Mùsùlùmí Yorùbá àti Mùsùlùmí Mecca, wípé wọn ò ní side àwọn, ṣùgbọ́n ilẹ̀ Mecca nílẹ̀ ẹ̀sìn àwọn. Bẹ́ẹ̀ ló rí, bẹ́ẹ̀ ló rí fún ẹ̀sìn Mùsùlùmí, bẹ́ẹ̀ náà dẹ̀ ló rí fún ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà. Wọ́n mọ ibi tí ìbẹ̀rẹ̀ ẹ̀sìn wọn ti bẹ̀rẹ̀, ilé ẹ̀sìn wọn gangan wọ́n mọ̀. Ṣùgbọ́n bàbá Akéwùgbà Gold, mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwa ò ní ilé kan tí àwa ń lọ. Àwa ò ní ilé kankan, àwa oníṣẹ̀ṣe, a ò ní ilé kan tí à ń lọ tó jẹ́ ilé ibi tí ẹ̀sìn wa ti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ yìí ẹ máa ń sábà ń sọ, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ kọbi ara sí, nítorí pé kí ni information tí ẹ̀ ń pass sí àwọn èèyàn, ó gbọ́dọ̀ máa jẹ́ information tó real, kì í ṣe information tó máa tàbùkù ẹ̀sìn tiwa. Àwọn ò níbì kankan. Ẹ máa ń sábà made mention Indian, ẹ máa ń sábà made mention Indian, Cuba àti Brazil. Kò sí nǹkan tí àwa fẹ́ lọ mú ní Brazil. Ará Brazil àti ará Cuba, wọ́n máa wá traces family wọn wá sí ilẹ̀ tiwa ni. Àwa ò gba ẹ̀sìn kankan lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ̀sìn tí àwọn baba ńlá wa ń ṣe làwa ń ṣe. Àwa ò gba ẹ̀sìn kankan lọ́wọ́ ẹnikẹ́ni. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí researcher tí mo rí yín. Mi ò dẹ̀ expect láti rí yín pé kẹ́ máa sábà máa lo ọ̀rọ̀ yìí, but mo rí pé you have a diplomatic way of presenting issues, so òun ni mo ṣe sọ pé kí n pàkíyèsí yín sí i pé the fact pé àwa oníṣẹ̀ṣe tá bá dé Brazil, àwa ò wá traces wa lọ sí Brazil, àwa traces wa lọ sí Cuba, nítorí pé ibẹ̀ kọ́ ni àwọn baba ńlá wa ti ṣẹ̀. Àwọn Brazil àti Cuba ló ń wá traces wọn wá síbí. Ẹ̀yin ò rí ni, nítorí pé ẹ̀sùn mọ́ ìṣẹ̀ṣe ni. Ọ̀pọ̀lọpọ̀ babaláwo ló ti lọ ṣẹ́fá fún wọn ní Brazil, ló ti lọ ṣẹ́fá fún wọn ní Cuba tẹ́ ẹ̀ ń rí yẹn. So àwa ò ní traces tá a fẹ́ lọ wá ní Brazil àti Cuba. Ìṣe ni àwọn Brazil àti Cuba àti Indian, ìṣe ló tún wá traces ilé wọn, ìran wọn wá sí ilẹ̀ tiwa. So ilẹ̀ tiwa làwa wà. Òun ló fi jẹ́ pé tradition wa làwa ń ṣe. Àwa ò gba ẹ̀sìn ẹlẹ́sìn, àwa ò yá ẹ̀sìn lọ́wọ́ ènìyàn, a ò adopt ẹ̀sìn ẹlẹ́sìn. Ṣé ń gbọ́, bàbá Akéwùgbà Gold? Àwa ò adopt ẹ̀sìn kankan tó jẹ́ ẹ̀sìn tí kìí ṣe tiwa. Ẹ̀sìn tiwa làwa ń ṣe. So àwọn tẹ̀yìn sọ yẹn, wọ́n ń wá ilé wọn wá sọ́dọ̀ tiwa ni, nítorí pé wọ́n mọ̀ pé ibí báyìí ni àwọn ti ṣẹ̀, ibí lórí ìrun tiwọn. So tá a bá ní ká sọ̀rọ̀ kí ọ̀rọ̀ dùn, point tá a máa mú jáde nínú ẹ̀, ẹ jẹ́ ká máa jẹ́ point tó jẹ́ pé ó máa jẹ́ òtítọ́, ó máa jẹ́ bó ṣe rí, nítorí ọ̀pọ̀ èèyàn ló ń wò yín, ọ̀pọ̀ èèyàn ló ń wò yín. Tẹ́ ẹ bá wá ń sọ̀rọ̀ wípé ẹ à ń wá ẹ tá bá fẹ́ wá traces wa, tá bá wa lọ sí Brazil, tá bá wa lọ sí Cuba, ó mì pé ẹ fẹ́ change history wa nìyẹn, ẹ fẹ́ change ìtàn ilẹ̀ wa nìyẹn, ẹ fẹ́ change religion wa nìyẹn, ẹ fẹ́ pe ẹ̀sìn wa ní nǹkan míì nìyẹn. So a ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀, a ò fẹ́ bẹ́ẹ̀. Bí ẹ̀yin bá fi Mẹ́kà ṣe ilé tí a mọ̀ wípé ilé Mùsùlùmí, bí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà bá ní ilé tiwọn, àwa ò nílé tiwa. Ibi tí àwa wà yìí, ibẹ̀ nílé wa wà. Bàbá Akéwùgbà Gold, àwa ò wá ilé wa lọ síbi kankan. Ibi tí àwa wà yìí, òun ni ilé wa wà. Mo fẹ́ kẹ́ take note area yẹn dáadáa. Mo fẹ́ kẹ́ take note area yẹn dáadáa, because area yẹn ò ń ṣe area tá a máa fi ṣeré rárá. Àwa oníṣẹ̀ṣe, kì í ṣe area tá a máa fi ṣeré rárá, àwa oníṣẹ̀ṣe o. Is a very very important point tó dẹ̀ jẹ́ pé Tí ẹ bá continue láti máa sọ, tí àwọn ẹlòmíì náà ń gbà lẹ́nu yín, ó máa change ìtàn wa. Ẹ fẹ́ bà ìtàn wa jẹ́, ìtumọ̀ ẹ̀ nìyẹn. So ẹ bá wa mú area yẹn, ẹ bá wa mú kúrò nínú analysis ọ̀rọ̀ yín tẹ́ ẹ bá ti ń sọ ìyẹn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí mo tún wá fẹ́ sọ̀rọ̀ lé lórí ni Barrister US Imam àti àwọn professor professor, àwọn doctor doctors tí wọ́n kú orí afẹ́fẹ́, tí wọ́n pera wọn ní ẹlẹ́sìn mùsùlùmí. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣé rí gbogbo bẹ ṣe ń dún ramúramù yẹn, gbogbo ìdúramúramù yín lórí irọ́ ni, lórí irọ́ ni. Gbogbo ìdúnramúramù yín lórí irọ́ ni. Kò sí nǹkan tẹ́ lè ṣe, kò sí nǹkan tẹ́ lè rí ṣe fún Tani Olohun. Ẹ ní kí nìdí? Ìgbà tí ẹ̀sìn yín tó mọ̀ yìí pé tí wọ́n bá búyàn, ó máa di nǹkan tí gbogbo ayé máa gbà, tí wọ́n máa dúró ṣinṣin, tó máa sọ pé no, ẹ lè bú ẹlẹ́sìn wa. Ìgbà náà ló ti yẹ kí ẹ̀yin náà máa kọ́ ọ̀bọ̀ wọn ẹlẹ́sìn tiyín tó ń bú ẹ̀sìn ẹlẹ́sìn. Àwítọ́ oríṣiríṣi yín jáde, wọ́n sọ pé ọ̀rọ̀ tí Sowore ń sọ, ọ̀rọ̀ tí Sowore ń sọ, ọ̀rọ̀ tí Sowore ń sọ. Sowore ẹni tó ní làákàyè ni, ọpọlọ ẹ̀ ò dọ̀bálẹ̀. Ṣe rí nǹkan tó ń ṣe yín ni pé the love you have for your religion, òun lè ẹ̀ ń gbé wọ̀ tẹ́ fi ń sọ̀rọ̀. Ẹ mọ̀ pé mò ń sọ wípé kí àjìjọ jókòó, ká ní peace talk, ká jíjọ agree lórí pé tí ìwọ bá bú ẹ̀sìn mi, kí àwọn mùsùlùmí, tí ẹni mùsùlùmí tó bá bú ẹ̀sìn ìṣẹ̀ṣe, kí àwọn mùsùlùmí fún ara wọn gbé lọ sí court. Ẹni ẹlẹ́sìn ìṣẹ̀ṣe tó bá bú mùsùlùmí, kí àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe kí wọ́n gbé lọ sí court. Ká bẹ̀rẹ̀ sí ní jíjọba ara wa wí bẹ́ẹ̀. Mo máa sọ̀rọ̀ yìí, ẹ ò máa rí ìkọ̀kọ̀ ṣe sí. A ò máa rí yín kẹ́ pè fún ìjíròrò lórí bí àlàáfíà ṣe máa wà. Ṣùgbọ́n ẹ̀yin ń wá kí àwa wá máa bẹ̀bẹ̀, kí Tani Olohun jáde níbẹ̀ kó wá máa bẹ̀bẹ̀, kẹ́ wá sọra yín di problem sí wa lọ́rùn, kí ìbẹ̀rù bójó kó wá máa mú ará ìlú, kí àwọn ènìyàn má ní freedom of speech mọ́, kí wọ́n má lè sọ̀rọ̀ mọ́. Irọ́ lẹ pa, irọ́ lẹ pa. Ṣé ní gbogbo àwọn method yín tẹ̀ ń lò tẹ fi mú oríṣiríṣi òfin wá, ṣebí àwọn lọ́ọ̀yà yín náà ni, ṣebí àwọn ẹlẹ́sìn mùsùlùmí yín náà ni, àwọn ló ń fún yín ní oríṣiríṣi nínú constitution. Ẹ̀yin tí wàá gbàgbé wípé nínú constitution yẹn, ṣebí Sowore kò tẹ̀. Ìwọ tó o bá fẹ́ kí wọ́n bú ẹ, ṣe ni kó lọ wá nǹkan kó fi shock etí ẹ, nítorí president Nàìjíríà gan wọ́n ń bu, governor gan wọ́n ń bu, wọ́n ń bu face to face. Tí president Nàìjíríà tó bá ní èébú tí àwọn ọmọ Nàìjíríà bú òun ni, ó yẹ kí prison ti kún. Tó bá jẹ́ pé èébú tí àwọn ọmọ Nàìjíríà tí Tinubu tó ń wò nínú tẹlifíṣàn lójoojúmọ́ tẹ́lẹ̀ máa sọ, títọ̀ máa sọ, ó yẹ kí prison ti kún. Kí lẹ kó sí? Òṣì wo gan ló bá yín? Òṣì rádaràda wo ló bá yín tẹ̀ ń pọtí ilé kíkiri? Cyber bullying, cyber crime, cyber igbá, cyber àwo. Nígbà tí èèyàn bá máa hùwàkiwà náà ló máa quote oríṣiríṣi. Ẹ̀yin tí ẹ rí, tẹ́ ẹ rí, tí ẹ mọ̀, tẹ́ ẹ mọ̀ ọ̀nà òtítọ́ tẹ́lẹ̀, tẹ́ ẹ mọ̀ ọ̀nà òdodo tẹ́lẹ̀, tẹ́ ẹ mọ̀ pé cyber crime wà, tẹ́ ẹ mọ̀ pé cyber bullying wà, ìgbà tí àwọn ẹlẹ́sìn yín tó ń bully ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ rí nǹkan ṣe sí. Ìgbà tí wọ́n sun ẹ̀kú eégún, ẹ rí wọn control ńgbà yẹn pé ẹ wá o, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, kó má di pé wọ́n máa ṣe fún àwa náà o, kẹ́ ẹ ti tètè wá àkọ́ṣe sí i. Ó ti wá di iṣu atayé ọ̀yàn ń sìn. Ẹ wá wò pé bóyá tẹ bá ti lè mú ìbẹ̀rù wá, gbogbo àwa àwọn èèyàn wá bẹ̀rù yín. Kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jọ ipe a máa bẹ̀rù yín, àní lè sọ̀rọ̀ yẹn. Kò sí nǹkan tó jọ. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ nítorí a ti pè fún àlàáfíà. Yínká TNT ó ti ṣe program lórí yín tó ń bẹ̀bẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe gbé òfin yín jáde lẹ̀rú ń bà á pé hà bí abiyamọ, hey, wọ́n máa tún ti gbófin kan jáde, wọ́n máa ti sọ pé ó sọ báyìí, wọ́n máa ti gbé evidence jáde. Ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sí ní ẹ wá èmi kọ̀kẹ́ wá tì mí mọ́lé. Ṣe ti gbọ́?
Kẹ wá mọ̀ yìí pé ìjọba gan ò ní gbà yín láàyè kẹ dàlúrú mọ́ wọn lórí. Ìjọba kò ní gbà yín láàyè pé kẹ dàlúrú mọ́ wọn lórí. Ẹ wá ń sọ pé commissioner of police ni wọ́n bully. Commissioner of police tó bully, òun ò bully èèyàn. Commissioner of police fúnra rẹ̀, ó yẹ kó lọ sẹ́wọ̀n ni, because ó pe bàbá olórí ọba àrìṣà Kwara State, ó sọ fún yín pé ọmọ àlè ló máa ń claim ilé ìyá ẹ̀. Is that not bully? Ṣé kìí ṣe èbú nìyẹn? Ó yẹ kó òun náà tó sọ pé Tani Olohun bú òun. Commissioner of police, kò sí nǹkan tó lè ṣe fún mi, màá bú ẹ dáadáa torí ìwọ náà bú ẹni tó jù ẹ lọ. Bàbá tó bú, tó ń sọ fún yín pé ẹ ọmọ àlè ni, ó máa ń claim ilé ìyá ẹ̀. Tí ó bá tiẹ̀ wá jẹ́ pé ìwọ wọn bí ìwọ kò ní ilé ìyá, ìwọ commissioner of police Kwara State, ò ní ilé ìyá, does that mean pé kí ẹlòmíì má pọ́n ilé ìyá tiẹ̀ lè? Ṣé rí, mo kọ́kọ́ jókòó, mo wo bí ó ṣe ń lọ. Òun ni mo ṣe ń pè fún àlàáfíà. Mo ti wá rí i pé ẹ̀yin people yìí, ẹ̀ ń ṣẹni téèyàn treat ní treat àlàáfíà rárá. Ẹranko ẹranko gbà lọ́pọ̀ ẹlòmíì inú yín, ẹranko gbà lọ́pọ̀ ẹlòmíì inú yín. Nígbà tí commissioner of police tó la irun ẹ̀ pàkà, ìwọ obìnrin tó gbin ní ìròpó bímọ gan, ìwọ obìnrin tó gbé oyún sínú fún 9 months, ó wá ń béèrè question lọ́wọ́ ọba àrìṣà Kwara State pé báwo ló ṣe tán. Ó wá ń sọ pé ìdílé ìyá, ó wá ń sọ fún pé ọmọ àlè ló máa ń claim ilé ìyá ẹ̀. Is that not an insult? Is that how to talk? Ṣé bí wọ́n ṣe kọ́ yín ní police college nìyẹn? Ipe tó bá dẹ̀ tí wá gbé case wá sọ́dọ̀ yín, you have the avenue to talk to that person anyhow. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn tẹ́ fi dé ipò commissioner of police, ní pé kẹ́ máa pèèyàn lọ́mọ àlè? Ó pe commissioner of police, ó pe ọba àrìṣà Kwara State, ó pe ní ọmọ àlè. That is to say, kó gbé ẹnu ẹ̀ dákẹ́, ọmọ àlè ló máa ń claim ilé ìyá ẹ̀. Ṣé tí wọ́n bá bí èèyàn, takọtabo kọ́ ló ń bí èèyàn? Ṣé takọtabo kọ́ ló ń bí èèyàn? Ẹ́ takọtabo kọ́ ló ń bí èèyàn? So tí wọ́n bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ èèyàn sìn, wàá sọ pé ilé bàbá ẹ̀ gbà tó nílé ìyá, so wàá sọ pé ilé bàbá ẹ̀ ni wọ́n ti bí ẹ o, ò nílé ìyá o. Ó dùn mí fún yín. So Tani Olohun bú yín, ẹ̀yin bú ọba òrìṣà Kwara State, ó mì pé ẹ̀yin náà, ó yẹ kẹ́yìn náà wà lẹ́wọ̀n. Commissioner of police, you must be arrested. Ìwọ náà búyàn, ó bú ọba àrìṣà Kwara State, ó pè lọ́mọ àlè, ó ní ọmọ àlè ló máa ń claim ilé ìyá ẹ̀. So ó yẹ kí ìwọ náà kó lọ sẹ́wọ̀n báyìí ni. Tó bá jẹ́ pé lórí ìyẹn ló fi lọ gbé Tani Olohun, Olódùmarè má dé fìyà ẹ̀ jẹ, nítorí ìwọ náà ti commit offence, ìwọ náà pèèyàn ní bastard. Why? Ṣé ìwọ náà ní right, ìwọ commissioner of police Kwara State, o ní right láti pe ọba àrìṣà Kwara State ní bastard? Ṣó wà nínú òfin Nàìjíríà pé kò pèèyàn ní bastard? So tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yàn, kéèyàn sọ pé òun ò nílé ìyá ẹ, kéèyàn sọ pé òun ò nílé ìyá, àbí kí ni ìtumọ̀ yẹn? So Tani Olohun bú ẹ, ìwọ náà bú ọba àrìṣà Kwara State, àwa wá wò ó pé ká fi ẹlẹ̀ fún Olódùmarè, àbí ìwọ náà ó máa lọ face judgement títí ẹ náà. Ṣé wàá rí gbogbo ẹ̀yin mùsùlùmí aláìlójútì ló pọ̀ nù yín. Àwọn ẹlòmíín wà tọ́lọ́run jogún làákàyè fún yín, ṣùgbọ́n àwọn òpònú ayíràdà, àwọn aláìlọ́pọlọ ló pọ̀ jù nínú yín. Ó kàn dùn mí fún àwọn ènìyàn tí wọ́n ròyìn pé ènìyàn Olódùmarè ní, láì mọ̀ pé èèyàn tó jẹ́ pé èèyàn ò gbọ́dọ̀ máa jírí ni yín. Ẹ kún fún ìkà, ìwà ìburúkú, ìwà ìpani, ìwà tẹ kún fún nìyẹn. Sójú òde tìyín, gbogbo àwọn èèyàn tó rò pé èèyàn nìyẹn, ẹranko nìyín, ẹranko nìyín. Ìgbà tí ìyàwó Olúwo Tẹdẹ tó ń kúnlẹ̀ tó ń bẹ̀yìn, kí ló dẹ̀ já sí? Yẹ̀yẹ́ náà tù, yẹ̀yẹ́ náà tù. Alálábùkù ni. Mo sọ fún yín pé bàtà yín tó ń ró kólákólá, ó máa tó ya.
Ṣé ẹ máa bàjọba mọ́ Tinubu jẹ́ lórí? Ẹ máa torí ẹ ti wá sọra yín di wèrè débi pé ẹ máa gbélé ẹ tó bá ti bú ẹnìkan, ẹ sọ pé ẹni yẹn wọ́n bu lọ́jọ́ báyìí, ó lọ sẹ́wọ̀n, ẹni yẹn wọ́n bu. Tí Tinubu bá ní gbogbo èèyàn tó ń bú òun lòún fẹ́ gbé lọ sẹ́wọ̀n, ó yẹ kí prison ti kún. Aláìlójútì, aláìlọ́pọlọ nìyí. Gbogbo professor, ìwé tẹ̀ka, doctorate tẹ̀ka, òṣì lẹ́fi kà. Ó dàbí ọ̀pọ̀lọpọ̀ nínú yín tó máa ń mú ìyàwó ẹ̀ lẹ́rú. Èyí tó mú ìyàwó ẹ̀ lẹ́rú ló pọ̀ jù nínú yín. Òun ló fi jẹ́ pé ọ̀rọ̀ náà ẹ wá gbé àti òpònú kan tó dàbí aláìsàn tó sọra ẹ̀ di barrister, tó lóun barrister, aláìlọ́pọlọ, tó ń sọ̀rọ̀ bí ẹni tójú ẹ̀ dàbí ojú ẹni tó ń ké. Nígbà tí wọ́n dẹ̀kúnlẹ̀ tọ́ bẹ́ẹ̀ yín kọ́, ṣèbí astagafurula ilẹ̀ yín ń pè lórí ibi tẹ́ bá ká sí bí ẹja sandin, tẹ́ máa sọ pé kọ́lọ́run jọ kó dáríjì yín. Èèyàn wá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, ó sọ pé ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ ẹ máa bójú àánú wò, ẹlẹ́tẹ̀ nìyí. The whole world is watching you. Wọ́n mọ̀ pé ẹ̀ lẹ́sìn, ẹ̀ lọ́lọ́run. Wọ́n mọ̀ pé ẹ̀ lọ́lọ́run. Tí ẹ bá ní Ọlọ́run ni, èèyàn á kúnlẹ̀ ẹsẹ̀ méjì ní public. Ẹ tí ẹ ní wo public embarrassment tó ní tó máa gbà nípasẹ̀ pé ó kúnlẹ̀ ẹsẹ̀ méjì. Kò wo bí ó ṣe jẹ́, kò wo bó ṣe tó, kò wo pé òun bímọ, kò wo pé obìnrin máa lòun, kò wo pé ìyá lòun, kò wo pé ẹbí máa fòun ṣe yẹ̀yẹ́. Ó kúnlẹ̀ ẹsẹ̀ méjì, ó ń bẹ̀yìn. Ẹ mà ti torí ẹ̀gbọ́n, ẹ̀yin mùsùlùmí ìkà yìí, ẹ mà ti torí ẹ̀gbọ́n, ẹlẹ́tẹ̀ẹ́ ni yín. Àní bàtà yín tó ń ròyìn máa tó ya, ó máa tó ya. Àdàbí tí ẹ bá bọ́ sí orí afẹ́fẹ́ láti bú oníṣẹ̀ṣe, gbogbo yín pátá lẹ pè wá lẹ́lẹ́bọ, gbogbo yín pátá lẹ pè wá lẹ́lẹ́bọ. Kò sí tí ò pè yín lẹ́lẹ́bọ, tí ò pè wá lẹ́lẹ́bọ nínú yín. Ṣẹlẹ́bọ lórúkọ wa? So that is not defamation of character. Èwo ni ò pè wá lẹ́lẹ́bọ nínú yín? Torí ẹ̀ ń sọ̀rọ̀. So tó bá dé kóòtù ńsìn, ẹ̀yin ẹ̀ wá present evidence yín, àwa wá jẹ́ mùmú àgbé ẹnu sílẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, the case at hand is not even yet 50-50. Kò ń ṣe 50-50 rárá, because ẹ tí rí oníṣẹ̀ṣe. Ìgbà tí Tani Ọlọ́run tó jó Quran kò tí ì di oníṣẹ̀ṣe. Ìgbà tí Tani Ọlọ́run jó Quran kò tí ì di oníṣẹ̀ṣe. Lẹ́yìn tó jó Quran tó ló ṣẹ̀ṣẹ̀ di oníṣẹ̀ṣe. Ẹ tí ì rí oníṣẹ̀ṣe tó jáde tó sun Quran. But ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kú eégún lẹ́yìn ti sun. Láìpẹ́ láì jìnnà, máa post kan nínú ẹ̀kú eégún tẹ́ ẹ ṣe, tẹ́ tún gbé sí orí social media. Kí ló ń ṣe yín gangan náà? Kí lẹ gbójúlé? Kí lẹ gbójúlé? Ìwé tẹ́ kà tó jẹ́ pé ẹlòmíì máa fi ó máa fi ìwé ẹ̀ báyìí ló máa fi fúnra ẹ̀ ní bondage. Ìwé tó kà, ọpọlọ tó ní, tó rò pé bóyá ibi yìí ló máa já sí, ó máa yà lẹ́nu wípé iṣẹ́ tó Lódùmarè máa ṣe lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, bí idán bí idán láláǹtakùn ń tà wú ẹ̀, bí idán bí idán ló máa jẹ́ lójú yín. Nígbà tó Lódùmarè bá máa dá sí tán, ẹ sunkún báyìí ní rómi ojú. Ẹ mọyì èèyàn tó ti kúrò lẹ́yìn yín. Ẹ̀yin aláìlójú tí ẹ̀dá yìí, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ná lọ́hùn yìí. Ìgbà tí ìyá Tani Ọlọ́run dẹ̀ bọ́ síta ńkọ́, tó dẹ̀ bá yín sọ̀rọ̀, kí lẹ dẹ̀ rí ṣe sí? So kò tí èèyàn bá bẹ̀yìn, ẹnikẹ́ni tó bá bẹ̀yìn, ó fẹ́ kọ̀ fẹ́ ṣẹlẹ́yà ara ẹ̀ ni, nítorí ẹ̀ kì í ṣe ẹni àpọ́nlé, ẹni téèyàn fi ń pa gidi nìyí, ẹni téèyàn fi ń wọ gidi òun nìyí, ẹ̀yin mùsùlùmí. Kàkà kéèyàn kúkú bẹ̀yìn, kéèyàn kúkú gbà kámú kó lọ kú dànù, nítorí bí èèyàn bá bẹ̀yìn gan, yẹ̀yẹ́ lẹ máa máa fonítọ̀hún ṣe. Kí ló dé? Ẹ̀yin lọ́lọ́run ni àbẹ́yìn ní gbákejì Ọlọ́run? Ìgbà tọ́lọ́run fẹ́ dá ilé ayé, ó pè yín síbẹ̀ ni. Kí ló wá dé? Kí ló wá dé tó jẹ́ pé Ọlọ́run ò ní kápá láti pa ayé run? Ẹ̀yin lẹ máa, Ọlọ́run ò ní kápá láti dá ìsìn kan, Ọlọ́run ò ní kápá láti gbèjà ara ẹ̀. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin dókítọ̀, ẹ̀yin pòfẹ́sọ̀, ẹ̀yin pòfẹ́sọ̀ iná jáànámọ̀, ẹ̀yin lẹ fẹ́ gbèjà Ọlọ́run. Apá Ọlọ́run rọ, apá Allah rọ, apá Muhammed rọ, apá Ọlọ́run wá rọ láti gbèjà ara ẹ̀. Ẹ̀yin ni Ọlọ́run wá fún ní agbára yìí pé kẹ́ máa defend òun. You people, you don't have sense, you don't have sense. Ṣé àwọn ọmọ yín ò lè bá yín sọ̀rọ̀ nílé?
Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní scholar wèrè, scholar aláìlọ́pọlọ. So Ọlọ́run sìn is a lazy person that cannot fight for himself. Ẹ̀yin lẹ máa jà fọlọ́run yín. Aláìlójútì nìyín. Ọlọ́run yín ò lágbára nìyẹn. Ọlọ́run yín, Ọlọ́run aláìlágbára lẹ̀ ń sìn, ẹ̀yin Mùsùlùmí. Tó bá jẹ́ pé bí ènìyàn bá sun Quran, kò sí ẹ̀ṣẹ̀ fún lọ́dọ̀ Ọlọ́run, àfi ẹ̀ṣẹ̀ tẹ̀yin bá fún nípasẹ̀ ìjọba, nípasẹ̀ ọlọ́pàá. Bí mo ṣe bú yín yìí, nípasẹ̀ ọlọ́pàá lẹ lè fi fún mi ní ìjìyà. Kò sí ìjìyà kọ́kọ́ tẹ́ lè fún mi tágbára yín ká. Kò sí ìjìyà kọ́kọ́ tẹ́ lè fún mi tágbára yín ká, nítorí Ọlọ́run yín ò ní agbára kọ̀ọ̀kan láti ṣe fún mi. Ìjọba àti ọlọ́pàá lẹ fi ṣe agbára. Ẹ ní tìjú, ẹ lọ́lọ́run. Ẹni tó bá dẹ̀ ń bẹ̀ yín, tó sì ní òpù nínú yín pé òun bẹ̀ yín, onítọ̀hún kó lọ test brain ẹ̀, because sample ti wà. Ìyá Tọlọ́run ti jáde, ó ti sọ èyí tó máa sọ. Ìyàwó Tèdè ti bọ́ta, ó ti sọ èyí tó máa sọ. Ọmọbìnrin tí ẹ kọ́kọ́ gbé, ìyá òṣò onírọ́ aráàlú yín tẹ kọ́kọ́ gbé, ìyẹn náà ti, àwọn ọmọ ẹ ti sọ èyí tó máa sọ. Ó yá o, nínú gbogbo èwo lẹ rí gbọ́? Olórí kórí ni yín, olórí kórí, olórí má jẹ̀dìyẹ òní yín. Ẹ ń ṣe ni àpọ́nlé ẹni téèyàn ń dọ̀tí, téèyàn ń yẹ̀yẹ́ nìyí. Ẹ lọ́lọ́run. Èèyàn máa kúnlẹ̀ ẹsẹ̀ méjì, kò sí nǹkan téèyàn fẹ́ gbà lọ́wọ́ èèyàn, téèyàn kúnlẹ̀ ẹsẹ̀ méjì, téèyàn fi ń bẹ̀ ẹ́ wípé jọ, ẹ má bínú, ẹ jọ, tẹ́ ẹ sì máa máa dúró lórí ẹ̀, nítorí pé Ọlọ́run yín ò ṣe Ọlọ́run tó lágbára. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ̀yin Mùsùlùmí. Tí Ọlọ́run yín bá jẹ́ Ọlọ́run tó lágbára, ẹ̀yin kọ́ lẹ máa jà fún, òun ló máa jà fúnra ẹ̀. Ọlọ́run ọ̀lẹ lẹ́yìn Mùsùlùmí ń sìn. Ọlọ́run tó máa nídìí pé kí wọ́n fọlọ́pàá gbé èèyàn, òun lẹ̀ ń sìn. Ọlọ́run tó máa nídìí pé kéèyàn help ẹ̀, òun lẹ̀ ń sìn. Ọlọ́run ọ̀lẹ, Ọlọ́run aláìlágbára lẹ̀ ń sìn. Àwa ti fi yín lẹ̀ fọlọ́dùmarè. Ṣé mọ̀ yí pé ọ̀rọ̀ ẹyọ kan ṣoṣo tí mo máa ń sọ ní gbogbo ìgbà nìyẹn? Màá ní àlẹ́ èèyàn lára yín pè mí, èèyàn bíi mẹ́fà lára yín ló pè mí tó ń sọ fún mi pé ta lọ́lọ́run ò léèyàn. Ṣùgbọ́n mo fẹ́ fi wákàtí yìí sọ fún yín pé àwa ò léèyàn o, ṣùgbọ́n a ní Olódùmarè. Olódùmarè dẹ̀ ju ènìyàn lọ. Olódùmarè tá a dẹ̀ gbẹ́kẹ̀ wálé, tá a dẹ̀ gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe yìí, ó dẹ̀ máa kó wa, yóò máa mú wa jẹ́rí yín, nítorí ojú oró ní lékè omi, òṣìbàtà ní lékè odò. Àwa oníṣẹ̀ṣe ní ilẹ̀ káàárọ̀ òjìrè, a máa jẹ́rí gbogbo ẹ̀yin Mùsùlùmí ní gbogbo ibi tí ẹ bá ti ń gbé, tẹ́ ti ń gbé ogun yín dìde. Àwọn irúnmọlẹ̀ wa, wọ́n máa tẹ ogun náà rì fún wa. Ẹ ti ṣe léyìí, ẹ ti fi ṣẹ̀sín, ẹ ti fi tẹ́ gbogbo ayé wá rí yín tán, gbogbo ayé wá rí yín tán. Ẹ wá bẹ̀rẹ̀ sí ni máa mú òfin oríṣiríṣi, ẹ wá máa mú jáde. Wèrè wèrè ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Ojú àwọn èèyàn ti là. Àìmọye àwọn èèyàn tó ti wọnú ọ̀dọ̀ mi, tó ti fún mi lórí WhatsApp pé àwọn ti ní báyìí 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 wọ́n ń doníṣẹ̀ṣe, ní báyìí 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 wọ́n ń doníṣẹ̀ṣe. Kí làwọn máa ṣe? Báwo làwọn ṣe máa ṣe táwọn máa fi doníṣẹ̀ṣe? Tí mo dẹ̀ sọ fún wọn pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Àìnítìjú ló pọ̀ jù nínú yín. Mo dẹ̀ mọ̀ yín pé olè náà ló bá yín débẹ̀, nítorí pé ẹlòmíì nínú yín tó pera ẹ̀ ní lọ́ọ̀yà, owó tó máa rí nínú nǹkan tó tún ṣẹlẹ̀ yìí, òun ló jẹ́ kó máa gbóríṣiríṣi jáde. Ó tún máa fi àwọn èèyàn ẹ̀ wówó. So bully yín yẹn, ẹ jẹ́ kí cyber crime kẹ́nẹ́mi náà tún ti commit ẹ̀, kẹ́ wá mọ̀ pé orí burúkú ti ṣe yín finally. So ìjọba Tinubu sì á gbà fún yín pé kẹ́ kó gbogbo èèyàn, kẹ́ kó wọn lọ nú prison, nítorí wọn ò bú Tinubu, torí ẹ̀yin Mùsùlùmí gangan ẹ̀ bú Tinubu, nítorí ẹ̀yin gangan wọn ò bú bàbá èèyàn. Tinubu ò ṣe bàbá èèyàn, àbí governor kì í ṣe bàbá èèyàn? Ẹ̀yin nìkan lẹ ní bàbá, ẹ̀yin nìkan lẹ ní ìyá. Aláìlójútì, ẹlẹ́tẹ̀ẹ́ ni gbogbo yín. Aláìlójútì, ẹlẹ́tẹ̀ẹ́ ni yín. Tẹ́ ẹ bá dẹ̀ wá gbọ́, tẹ́ ẹ bá rò pé bóyá oníṣẹ̀ṣe kan máa bẹ̀ yín, á kúlẹ̀ ẹsẹ̀ á máa bẹ̀ yín. Mi ò lè sọ àwọn ẹlòmíì o, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí, a ní bẹ̀yìn. Ṣé ti gbọ́? Do your worst. Worst yín ni kẹ́ ṣe nínú case tó wà nílẹ̀ yìí. Worst yín òun ni kẹ́ ṣe nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Yahaya Bello, ó ti bú oníṣẹ̀ṣe dáadáa, ó ti bú Sowore, bàbá oníbẹ̀lẹ́nu tó wà ní Ìwó, Mufti àbí Mufẹ́ràn, ìyẹn náà ti bú, ó ti bú oríṣiríṣi èèyàn, ó ti bú àwọn Gani, ó ti bú Fẹ́mi Fálànà, ó ti bú Ṣòwòrẹ́. So ìyẹn ò pẹ̀lú bullying, nítorí pé àwọn yẹn lọ́la wọ́n gbà ìpè Ọlọ́run wà. Ẹnikẹ́ni tó bá ṣe lòdì sáwọn, Ọlọ́run á bá òun fún ní ìjìyà tó tọ́. Àwọn tó lọ́lọ́run nìyẹn, kì í ṣẹ̀yin tó jẹ́ pé ẹ̀ lọ́lọ́run. Nǹkan tẹ́ ẹ gbẹ̀mí lé kò lè fọhùn, kò létí, kò lójú, àfi tẹ́ bá gbèjà ẹ̀. Àṣírí yín dẹ̀ ti tú pé Ọlọ́run tẹ ní, Allah yín tẹ̀ ń sìn kò lágbára, kò ní agbára. Bí Ọlọ́run ta ni Ọlọ́run bó ní agbára bí ò lágbára, àrá tó sán tó sán pa èèyàn méjì ní Kwara State, àmì kan nìyẹn. Nínú ẹ̀ ló tún ṣẹlẹ̀ ní Mẹ́kà tí jìnjà tó ń gbé ẹ̀ mọye Kùránì tí jì gbé tó gbé dànù, wọn ò máa kú ní Mẹ́kà. Gbogbo yín tẹ fẹ́ kú sídìí ẹ̀sìn mi, ẹ̀sìn mi, ẹ̀sìn mi, wàhálà ò lè ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti ará Mẹ́kà kí wọ́n mọ̀ yín rí, kí wọ́n sọ pé àwọn mọ̀ yín rí. Wàhálà ò lè ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀yin Yorùbá, Mùsùlùmí Yorùbá àti ọmọ Mẹ́kà kí wọ́n wá gbèjà yín, kí wọ́n sọ pé torí ẹlẹ́sìn kan náà nìyí. Kí ló dé tí sense ẹ̀yin tẹ́tí ẹ̀ jẹ́ professor tẹ́ni ẹ̀ kàwé, ẹ̀yin tẹ́ jẹ́ barrister tẹ́ni ẹ̀ kàwé, sense yín ò lọ síbẹ̀? Àfi wọ́n bú mi, wọ́n bú mi. Aláìní tìjú nìyí, ẹ̀ ní tìjú. So gbogbo wáàsí tí àwọn bàbá ti yín ń ṣe, tí wọ́n fi ń pe ẹlẹ́bọ, tí wọ́n bú àwọn èèyàn, ẹ̀yin mọ̀ òfin yẹn, ẹ̀ kò tiẹ̀ fún wọn nígbà yẹn. Orí yín ti burú, orí yín ó ti burú. Kò sí oníṣẹ̀ṣe tó máa bẹ̀ yín, kò só. Ẹ ti tẹ́po, ẹ ti tẹ́po. Ẹ̀yin aláìlọ́pọlọ yìí, òpònú ayíràdà ló pọ̀ jù nínú yín. Ìbá sàn, ìbá dára kí ẹ mọ Ọlọ́run, kí ẹ mọ̀ pé Ọlọ́run ní agbára láti defend ara ẹ̀. Ẹ kún fún ìrònú pìwàdà. Ẹ̀yin mùsùlùmí, ẹ lọ wọ inú ìrònú pìwàdà lásìkò yìí, nítorí ẹ máa tó rí ìbínú Ọlọ́run. Ẹ ń sọ fún Ọlọ́run wípé Ọlọ́run ò ní agbára. Ẹ ń sọ fún Ọlọ́run wípé àfi tẹ́ bá gbèjà ẹ̀. Ẹ ń pe Ọlọ́run ní Ọlọ́run tí ò lágbára nípasẹ̀ yìí pé ẹ ń gbèjà ẹ̀, ẹ ń pa àwọn ènìyàn fún. Lára àwọn èèyàn tẹ́ pa ní ilẹ̀ mọ́là, ilẹ̀ àwọn Haúsá, àwọn bíi tí ìran yín wà, lẹ́pa ọmọ ọlọ́mọ níjọ́sí. Ìgbà tọ́lọ́run yín ò ní agbára, ẹ lọ kún fún ìrònúpìwàdà, kẹ́ wọ inú ìṣẹ̀ṣe, ẹ wọ inú ìṣẹ̀ṣe, kẹ́ wọ ẹ̀wọ̀ ìyípadà sínú ẹ̀sìn, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn tó ní ọ̀la, ẹ̀sìn tó ní ìbẹ̀rù. Orúnkún wa nínú ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ẹni ní orúnkún. Tó o bá ti kúnlẹ̀, o ti fi bọ̀ ọ̀wọ̀. Ọ̀wọ̀ tí o bá dẹ̀ bọ̀ pé o kúnlẹ̀, òun lẹni tó bọ̀wọ̀ fún ló máa fi respect yẹ. Ẹ rí pé ẹ ní respect. Ẹ wo bẹ ṣe ń bá woman yẹn sọ̀rọ̀, ẹ wo bẹ ṣe ń bá ìyàwó Tèdè sọ̀rọ̀, Olúwo Tèdè, ipe kí ló wá dọ́dọ̀ ọkọ ẹ̀. Èyí tí ẹ ní Ọlọ́run, ẹ lọ́lọ́run. Ìwọ tó bá fẹ́ wá fún mi, wá fún mi o, torí mo wà ń lé pẹ̀lú ẹ. Tó o bá gbé wá ní 10, máa fún ẹ ní 1 million, nítorí mo ti kọ́kọ́ tẹ pọ́ọ̀sì lórí ọ̀rọ̀ yín. Mo fẹ́ wo ibi tó ń lọ. Mo ti wá rí i pé olórí burúkú ni yín, ẹ̀ ṣe ni àpọ́nlé, kò dẹ̀ sápọ́nlé fún yín mọ́. Níwọ̀nba ìgbà tí àwọn mo ti kà ní ení, mo ti kà léjì tó ti bẹ̀ yín, mo ti kà ní ẹ̀ta, mo ti kà lẹ́ẹ̀rin, èmi fún ara mi tún ti ṣètò wípé ẹ jẹ́ ká pàdé, ká ní peace talk, kí n pe gbogbo àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, kí a sọ̀rọ̀ pé ókè o, nǹkan ta fẹ́ ni pé tí mùsùlùmí kan bá ti bú oníṣẹ̀ṣe, kẹ́yìn mùsùlùmí gbé lọ sí court, kó lọ fi sẹ́wọ̀n. Tí ẹlẹ́sìn ìṣẹ̀ṣe kan tó bá ti bú mùsùlùmí, káwọn oníṣẹ̀ṣe ká fúnra wa gbé, ká lọ gbé sẹ́wọ̀n. Ẹ rí yẹn ṣe, ẹ ń ṣòṣì bí ara ṣẹ́ òrò pẹ́ lè má dẹ́rù bàyàn. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ kó sì lọ́jọ́. Ta ló máa bẹ̀rù yín? Ta ló máa bẹ̀rù yín?